Our father, Professor Banji Akintoye, and a breaking news from our father, Dr. Commander Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín. Ẹ jẹ́ ká fi national anthem fi bẹ̀rẹ̀.
One nation.
Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, never going back. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka ọmọ yín Mass Burial, aka Alógún Màṣíkà, aka Mass Gloria for the good leaders. You are all welcome to Mass B TV, where we speak to power. Tó bá yẹ pé ìwọ wà fúngbà àkọ́kọ́, kẹbẹ bá wa tẹ̀ òtẹ̀lú, kí bá wa share. This is a very important broadcast tí a fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ìyá wa nílé lóko lódò kẹ bá wa pín kó lọ káàkiri. Àtẹ̀jáde wá látọ̀dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo wa la ti rí nǹkan tí BBC tí wọ́n gbé síta láàárọ̀ yìí. Nǹkan tí bàbá wa ń sọ nínú broadcast yìí, mo máa sọ jáde fún gbogbo àwọn ọmọ Yorùbá, màá sọ di mímọ̀ fún gbogbo wa. Lára nǹkan tí bàbá wa ń sọ láàárọ̀ yìí ni wípé wọ́n ní kí ìjọba Nàìjíríà àti àjọ ECOWAS kó má gbìyànjú àti lọ kọlu ilẹ̀ olómìnira ilẹ̀ Niger Republic. Wọ́n ní nítorí wípé tí a bá wo àwọn àtẹ̀jáde tó ń jáde, tó ń lọ lórí afẹ́fẹ́, tí gbogbo ayé náà fojú wọn rí, tèmi náà lè sọ pé mo rí lára ẹ̀, ẹ máa rí pé nǹkan tó ṣẹlẹ̀ nílùú yẹn, ó jẹ́ nǹkan tó dùn mọ́ gbogbo ọmọ Niger Republic nínú. Ìyẹn àkọ́kọ́. Wọ́n ní ìlú tí àwọn ológun ti gbàjọba, tínú gbogbo ìlú ń dùn, ó túmọ̀ sí pé nǹkan tí gbogbo ìlú fọwọ́ sí ni. Ìyẹn alákọ̀ọ́kọ́. Wọ́n ní kí ìjọba Nàìjíríà sì rántí pé àwa ọmọ Yorùbá á pọ̀ nílẹ̀ olómìnira ilẹ̀ Niger. Wọ́n ní látayébáyé ní Haúsá àti Yorùbá ni àtijọ́ ń ṣe, tí ó lè sí ìjà tàbí ogun tàbí àríyànjiyàn, tó ní kálukú dẹ̀ ń ṣe ẹ̀sìn tiẹ̀, tó ní kálukú ṣe owó tiẹ̀, tí ó sì jà, tí ó sògùn, tí ó sì kankan. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n wá rọ àjọ ECOWAS, wọ́n ní kò bá dájú tó bá lè fagilé ogun tọ́nà fẹ́ kó ja ilẹ̀ olómìnira ilẹ̀ Niger Republic. Wọ́n ní tí ìjọba Nàìjíríà bá sì fárígá pé dandandandan àwọn fẹ́ ja ogun yìí, Wọ́n ní àwa ọmọ Yorùbá, a máa dáàbò bo àwọn èèyàn wa tó wà ní Niger Republic, a máa protect wọn, torí pé àwa ọmọ Yorùbá, a value ara wa, a value ara wa gidi gan ju gbogbo nǹkan lọ, nítorí wípé ara ìdí tí a ṣe ń ja ìjà òmìnira tá à ń jà yìí náà ni wípé kí ìyà má bàa jẹ àwọn èèyàn wa mọ́, kó má bàa máa pa àwọn èèyàn wa nípakúpa mọ́. Èmi àti yín a jọ mọ̀ ìdí tí a ṣe ń ké fún òmìnira ilẹ̀ Yorùbá. Kò sí ìdí míì tó kọjá wípé wọ́n ṣe ń pa àwọn èèyàn wa nípakúpa, tó máa wọlé, tó máa fagídí bá wọn sùn, tó máa já ìyàwó sí wòwò níwájú ọkọ, tí wọ́n á dẹ̀ tì nǹkan bọ̀ lábẹ́, tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní bá sùn. Tí ó bá sí fáànù bẹ́ẹ̀, wọ́n á ní kí ọkọ ìyàwó kó mú páálí tàbí kó mú kankan àbáṣọ, kó máa fi fátẹ́gùn fẹ́ni tó ń bá ìyàwó ẹ̀ sùn. Tó bá rí pé ìyàwó ẹ̀ ti dàgbà jù, wọ́n á náwó mú ọmọ. Ìgbà míì gan, ìkan á mú ìyàwó, ìkan á mú àwọn ọmọ tọ́jọ́ ọmọbìnrin. Kódà gan lára àwọn Fúlàní yìí tó jẹ́ kó máa ń dófù ọkùnrin ẹgbẹ́ ó wà láàrin wọn. Wọ́n á bá ìyàwó sùn, wọ́n á bá bàbá sùn, wọ́n á bọ́mọ sùn, wọ́n wá ṣe gbòǹgbò oríṣiríṣi báyìí. Látara àwọn ìdí tàbí sọ wípé kóníkálùkù máa pín lélẹ̀ ní àtìgbà tí ìjọba Nàìjíríà ti wù gbogbo àwọn ìwà tó ń wù, à ń gbà mọ́ra, nítorí wípé a rí pé kò sí kankan tá a lè ṣe. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run wá ta wá lólobó tí a rántí wípé 1940 amalgamation ó mà ti pé ní 2014, la fi sọ pé òkè option tí a tún ní nísìnyí pé kóníkálùkù kó lọ jẹ́rúkọ fádà ẹ̀, kóníkálùkù kó padà sórílẹ̀-èdè ẹ̀, kóníkálùkù lọ tún orílẹ̀-èdè ẹ̀ ṣe. A sì lè pàdé lọ́jọ́ iwájú, kájọ ní international relationship tó wà láàrin àwọn America, London, Canada, nǹkan nǹkan. They all have international relationship tí wọ́n dẹ̀ ní diplomatic relationship. Kò oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ní nǹkan tí a lè ní pẹ̀lú Nàìjíríà àti Biafra. So à ń fi àsìkò yìí rọ ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní ilẹ̀ olómìnira ilẹ̀ Benin, ilẹ̀ tẹ wà nílẹ̀ Niger Republic, à ń fàsìkò yìí sọ fún yín wípé ẹ gbáradì kẹ́ defend ara yín from any attack tó bá fẹ́ wá. Ní agbára Ọlọ́run, bí bàbá wa Professor Banji Akíntóyè bí wọ́n ṣe bẹ̀ wọ́n, Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́. Tí wọ́n tọ́ bá dẹ̀ tún kọ̀, tí wọ́n bá gbọ́, ẹ jẹ́ ká ṣe wa gírí. Àwa ọ̀dọ́ náà, ẹ jẹ́ ká kóra wa jọ. Kí èmi sọ eléyìí ni kò sí lára kan tí bàbá ní ká sọ. Àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká kóra wa jọ nílẹ̀ Yorùbá, ká ṣe wa gírí, ká defend ara wa from any external attack. Globally, all over the world, ó wà recognized, you can defend yourself from any external attack. Ìyẹn ò kì í ṣe ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ni kẹ́ má lọ kọlu ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ń gbé ìkọlù bọ̀ wá báyìí, tẹ́ bá wò pé nǹkan tó ń gbé bọ̀ yìí, tó bá yìn kò lè wọlé, tàbí tó bá yìn kò lè, tẹ́ bá mọ̀ pé nǹkan tẹ́ lè step kíkọ́ tí ẹ lè defend ara yín, I withdraw that statement insist. Tó bá yẹ kó tí ẹ lè defend ara yín, kẹ́ defend ara yín, kẹ́ make sure pé nǹkan tó ń gbé bọ̀ kò dọ́dọ̀ yín, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá wa Professor Banji Akíntóyè dẹ́ ní ká kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá pé ká kẹfí ọkàn yín balẹ̀, Ọlọ́run ti ń ṣèyanu, Ọlọ́run á dẹ̀ ṣèyanu délẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, a ti bọ́ ọ̀rọ̀ Yorùbá Nation yìí débi tó jẹ́ wípé mi ò fẹ́ jẹ́ kíkiní ìgùn jù. A ti bá ọ̀rọ̀ Yorùbá Nation yìí débi tó yẹ kó ti lápẹẹrẹ, débi tó jẹ́ wípé ó ti ní àpẹẹrẹ. Ọlọ́run ọba ti ṣe àmì sọ̀rọ̀ Yorùbá Nation, kí a kàn ṣe àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan tó kù lókù. So ẹ jẹ́ ká fi ọkàn wa balẹ̀, ẹ má jẹ́ kí a máa ṣe iyèméjì. Tí irú àwa ta bẹ̀rẹ̀ tí a bá sì lè sọ pé kẹfọ ọkàn yín bá, kò ṣe kówó kan lèèyàn kankan fún èmi. Gbogbo tèmi sọ yìí, I'm saying it on my own. Kò kí ń ṣe pé ẹnì kankan fún ẹnì kankan lówó. Ìfẹ́ ní gbogbo wa jọ ní sílẹ̀ Yorùbá. Ó tiẹ̀ tún láwọn kan tó máa ní à bàbá Professor Banji Akíntóyè, ẹ kí ló ń ṣe? Ẹ jẹ́ ká máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Bàbá yìí ṣe mẹ́wàá, bàbá yìí ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Gbogbo wa la rí i pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ gbà wọ́n lọ́wọ́ ọ̀dàlẹ̀ ọ̀tá tó fojú jọ ọ̀rẹ́. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a ṣe kí ni, ẹ jẹ́ ká máa kí bàbá yìí. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Téèyàn kankan ò bá yin bàbá yìí, èmi yìn wọ́n o, torí àwa súnmọ́ wọn dáadáa, àwa sì rí nǹkan tí wọ́n ń ṣe. Bí bàbá yìí bá ṣe ń receive call, bẹ́ẹ̀ ni wọ́n ń kọ lẹ́tà, tó ń sign document, tó ń ṣe oríṣiríṣi. Kò.
Kò sí gbogbo nǹkan ńlá lè máa fẹnu sọ lórí afẹ́fẹ́, but mò ń fẹ́ àsìkò yìí sọ fún yín wípé bàbá yìí gbìyànjú. Tó bá sọ pé yàn ń ṣiṣẹ́, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ má jẹ́ ká pẹ̀lú àwọn ọ̀bọ jáwúrà, ẹ má jẹ́ ká pẹ̀lú. Ó tún ní ọ̀rọ̀ kan tí mo tún fẹ́ fi kún ọ̀rọ̀ yìí. Gbogbo wa lè mọ òpònú ayérádà tó ń pera ẹ̀ ní Àfáà Alif Dawa. Àtẹ̀jíṣẹ́ tí bàbá wa Professor Banji Akíntóyè tí àwọn BBC Yorùbá tí wọ́n upload lè ní, ẹ lè believe pé àfáà olórí burúkú tí ó ń pera ẹ̀ ní Dawa ẹ̀, máa fi fọ́tò ẹ̀wọ̀n yìí, ó ní láti lọ máa comment orí burúkú. Ok ma, ó ní breaking news kan tí wọ́n tí ìyàwó aṣọlá kò gbọdọ̀ kú send sí mi sísìn. Ó kẹ́ jẹ́ kí n play kí gbogbo àjọ gbọ́. Mi tí gbọ́ tẹ́lẹ̀ o. Ó ní kọ̀ọ̀kan tí wọ́n ní bọ̀bọ̀ yìí.
Lára fọ́kèémù àfúrásì ọ̀daràn kan tí wọ́n fẹ̀sùn ìpànìyàn àti jìbìtì lílù kan, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Saliu Jẹ̀lílì táwọn èèyàn mọ̀ sí Olú Ọmọ, lòwe ọ̀hún ṣẹ mọ́ lára látàrí bí wọ́n ṣe ní níṣe lọkùnrin yìí sálọ máwọn tó ṣe onídùúró fún un lórí ẹjọ́ ìpànìyàn tó ń jẹ́ lọ́wọ́ ní kóòtù, tó sì ti kó àwọn onídùúró rẹ̀ sí ọjọ́ látìgbà náà. Àmọ́ ó ti tún dèrò àhámọ́ àwọn ọlọ́pàá báyìí. Àìpẹ́ yìí ni wọ́n dọdẹ rẹ̀ tí wọ́n sì lọ́ọ́ fi páńpẹ́ ọba gbé e. Wọ́n ní ọ̀kan lára àwọn màmá aláyé rẹ̀ kan ló tún mẹ́jọ rẹ̀ wá sí tọlọ́pàá onípàànù ní Ṣàngó Ọ̀tà. Ó lọ́kùnrin náà jẹ́ òní mílíọ̀nù 8 náírà, ₦8 million, tó gbà lọ́wọ́ òun lásìkò tó ń jẹ́jọ́ lọ́wọ́ níjọ́sí. Wọn lára owó náà ni wọ́n fi ṣọ̀nà bó ṣe ráàyè jáde láhàámọ́ tó fi ríbi sá lọ. Àtìgbà náà ni kò sì ti sanwó òun mọ́, tó jẹ́ níṣe ló ń ra mọ́tò mọ́ mọ́tò tó sì ń jayé ọlọ́ba gẹ́gẹ́ bí ṣíàmánu ẹgbẹ́ àwọn onímọ́tò national tó lóun jẹ́. Ó ní mọ́tò méjèèjì táwọn ọlọ́pàá bá nílé òun, òun lòun ní, òun ṣẹ̀ṣẹ̀ rà á ni. Ó láwọn ọmọ òun tí wọ́n wà nílùú òyìnbó ni wọ́n fowó ẹ̀ ṣọwọ́ sóun. Bákan náà ló tún sọ pé lórí ẹ̀sùn ìpànìyàn tóun jẹ́jọ́ rẹ̀ lọ́wọ́, ó láwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹyẹ kan ni wọ́n lọ pààyàn. Wọ́n pa oní POS kan sórí ilẹ̀ tóun ṣọ́. Èyí lòun fi dáná sun gbogbo igbó náà tí wọ́n fi fẹ̀sùn kan òun pòun pààyàn. Bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá ní irọ́ ló ń pa. Wọ́n ló ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́ pòun àtàwọn ọmọ ẹrú kó òun làwọn pa oní POS náà lọ́dún 2021, àti pé nítòdodo òun sá lọ máwọn ọlọ́pàá lọ́wọ́ nígbà tí wọ́n wá òun. Òun kọ́kọ́ lọ sékìtì, láti Èkìtì lòun ti tún lọ lúgọ pamọ́ sílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara kóun tó ta àtàfò sí Kútọ́nù lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, torí ọmọlẹ́yìn Sunday Adéyẹmọ, ìyẹn Sunday Ìgbòho lòun, òun sì wà nínú ẹgbẹ́ tó ń pè fún ìdásílẹ̀ Oòduà Nation.
Irọ́, ṣẹ́ ń gbọ́?
Nígbà táwọn ọlọ́pàá ṣàfihàn òun àti ìyàwó rẹ̀ lórí iléeṣẹ́ wọn tó wà nílé ẹran lábẹ́òkúta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù kẹjọ yìí, èyí làlàyé tó ṣe fún ikọ̀ Aláròyé. Bẹ́ẹ̀ sì níyàwó rẹ̀ òun náà sọ ohun tó mọ̀ nípa ọkọ ẹ̀ àti ẹ̀sùn tí wọ́n fi kàn án.
Kí ló dé tí àwọn èèyàn wá ya olórí burúkú báyìí náà? Kí ló dé tó yẹ pé everybody kan àtàṣe àrè mọ́ Chief Sunday Igboho? Àwa wá ń fi àsìkò yìí fi sọ fún gbogbo àgbáyé, à ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ọ̀dọ́ òpònú èèyàn nìkan náà ló máa gbà kó tó sọ ìgbọ́. Èmi dẹ̀ máa rọ Aláròyé kọjọ nítorí Ọlọ́run kó mọ̀ nǹkan tó bá wọn máa gbé jáde, torí àwa ò mọ ẹni tó ń sọ yìí. Everybody ṣáà sọ pé òun ọmọlẹ́yìn. Inú mi dùn pé àwọn èèyàn náà ti jáde fún tó ń support as Tobi Amusan got to do with this? You can't change it.
Ẹ ṣáà ń wá gbogbo nǹkan tẹ máa fi parọ́ mọ́ bàbá wa Chief Sunday Igboho. Ó ti wá bọ̀. Kò kí ń ṣe ara wa. He is not part of us and will ever be part of us. Gbogbo ẹ̀yin tá bá ti rí nǹkan tí Aláròyé kọ yìí, irọ́ tó jìnnà sí òótọ́ ni o. Kò ọ̀gbẹ́ni tó gbéra ẹ̀ ní MC MC kò tiẹ̀ ló gbéra ẹ̀ náà. Wọ́n ti ṣó èmi ti rí kíní lórí YouTube tẹ́lẹ̀, èmi ò dẹ̀ gbọ́ bí tó tí ó ti dárúkọ Ìgbòho, not until àárọ̀ yìí tí Aláròyé tún gbé jáde pé ẹ ó pé ó sọ pé ọmọlẹ́yìn Ìgbòho lòun. Gbogbo wa la mọ̀ pé ajìjàngbara ni bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá wa ò kì í rìnrìn ìdọ̀tí kó dá padà. Owó bàbá Ìjẹ̀bú dá padà. Kódà kó lọ mú fọ́tò bí tóun àti Ìgbòho ti jọ wà rí, ó possible. Chief Sunday Ìgbòho is a public figure. Táwa dẹ̀ mọ̀ wípé bàbá wa Chief Sunday Ìgbòho kì í bá onídọ̀tí ṣe. Ó lójú ẹni ẹni pé nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, tí bàbá wa kó everybody mọ́ra, àtajá àtẹran ló ń wá sọ́dọ̀ wọn tó wá ń bá wọn ṣe. Bẹ́ẹ̀ ni, àtajá àtẹran ló wá ń bá wọn ṣe nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀. Tẹ́bá dẹ̀ rẹ̀ pé 2021 tí wọ́n dárúkọ yìí, kò pẹ́ tí Yorùbá Nation bẹ̀rẹ̀ ní 2021 yìí. 2020 ni Yorùbá Nation bẹ̀rẹ̀, bọ̀ ó rinlẹ̀ ní 2021. Wọ́n dẹ̀ sọ pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ ní 2021, so ó fẹ́ gọ́ǹbọ̀dì ni. So àwa ń fàṣ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé pé àwọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ò mọ anything. Wọ́n ìkìrọ̀ lásán ni. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé kò ń ṣòun lẹni àkọ́kọ́ àti rẹ́ni tó mú náà tó ní òun kidnapper, òun kìnìkan kìnìkan tó dárúkọ sí Sunday Igboho. Ẹ̀yin ìjọba wa, ẹ̀ ṣe kúkú ṣe nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho ṣe torí ẹ̀pù fún Yorùbá Nation. Ẹ̀ ṣe kẹyẹ wá ọ̀nà àbọ̀kọ́rọ́ àbí àbùkọ́rọ́ ni wọ́n ń pè àyíkọ́ ẹ, kí ẹyẹ wá ọ̀nà àìmọ̀kọ́rọ́ àbí nǹkan kan tí ẹ fẹ́ fi lọ ẹ̀sùn mọ́ wọn lẹ́sẹ̀. Kò sí ẹ̀sùn tẹ̀lé yọ máa tẹ̀lé lọ ọmọ Adéyẹmọ lẹ́sẹ̀ lásìkò tá a wà yìí, tí gbogbo ayé ò ní jẹ́ kẹ́ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, pé irọ́ tó jìnnà sí òótọ́ ni. Ojú àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀ àṣẹ. Ẹ ṣé, love you all. Yorùbá Nation, no going back. Ẹ̀yin tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ wọn dénúdénú, ẹ bá wa share broadcast, kẹ bá wa share sAláròyé, kẹ share sí Sahara Reporters, kẹ share sí BBC, kẹ share sí Punch, kẹ send ẹ everybody pé we don't know anything about that trash. Odò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀ àṣẹ. Kẹ̀dẹ̀ má gbàgbé láti fún wa ní super sticker, super chat. Ẹ fi support wa lára àwọn nǹkan táwa náà fi ń tí a fi ń gbéra nìyẹn. Ẹ ṣé. And you can even support us financially through our bank account, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. God bless. To support Mass TV. God bless you.